Tu ènìyàn mi nínú.
Lolúwa wí.
Sọ̀rọ̀ ìtùnú
fún Jerusalem. Ẹ tu ènìyàn mi nínú. Lolúwa wí. Sọ̀rọ̀ ìtùnú fún Jerusalem. Sọ fún pé ogun ìjà rẹ̀ ti tán. Délé rẹ̀, adarí àṣedélé rẹ̀ yìí o. Sọ fún pé ogun ìjà rẹ̀ ti tán.
Ògo ni fún Olúwa lókè ọ̀run.
Hallelujah.
Ògo ni fún Olúwa lókè ọ̀run.
Hallelujah.
Ògo ni fún Olúwa lókè ọ̀run. Ẹ jẹ́ ká gbàdúrà.
Hallelujah.
Bàbá wa àti Ọlọ́run wa, gbé yín ga. A ṣe yín lọ́ba fún oore ọ̀fẹ́ àti àánú yín lórí wa, fún ipá àti ààbò yín lórí wa, nítorí pé a tún rí àánú gbà lẹ́ẹ̀kan sí láti wá sórí ètò tòní.
Ṣé o. Ṣé Olúwa.
Tìrẹ ni ọlá, tìrẹ ni ògo, tìrẹ ni gbogbo agbára, ọlá ńlá àti ipá jẹ́ tìrẹ, nítorí pé kò sí alágbára mọ́ àfi ẹ̀yin.
Tìrẹ ni Ṣé. Ṣé. Ṣé.
Ẹlẹ́dàá olódodo, gba ọpẹ́ wa.
Àmín.
Ẹ̀mí Mímọ́, gba ìyìn wa.
Àmín.
Bàbá, gẹ́gẹ́ bí ẹ ti rán wa, nítorí pé ọgbọ́n orí wa ò lè ṣe, ìmọ̀ wa ò lè ṣe, agbára wa ò lè ṣe, Olúwa, ẹ gba ọpẹ́ wa.
Àmín.
A tún lọ nínú ọ̀rọ̀ yín, ẹ̀ṣẹ̀ yín tó bá wa dúró, Olúwa, ẹ dáríjì wá.
Àmín.
Ọba àwọn ọba, ọ̀rọ̀ tí ń gbénú ọ̀rọ̀ mi, agbára tó ń ju agbára lọ, lórúkọ Jésù, ẹ sọ̀rọ̀ agbára yín jáde.
Àmín Jésù.
Bàbá, ẹ sọ̀rọ̀ ìmísí yín jáde.
Àmín.
Àní ọ̀rọ̀ tí ó ra ilé kan padà, tí ó ra ìpè kan padà, tí ó ra iṣẹ́ ìránṣẹ́ kan padà, tí ó ra ìgbéyàwó kan padà, tí ó ra ìdáwọ́lé kan padà, ẹ sọ̀rọ̀ agbára yín jáde.
Àmín Jésù.
Láti inú ọ̀rọ̀ yín, ẹ gbé wa ró.
Àmín.
Láti inú ọ̀rọ̀ yín, ẹ sọ wá di aṣẹ́gun.
Àmín.
Láti inú ọ̀rọ̀ yín, jẹ́ ká rí àánú gbà.
Àmín.
Láti inú ọ̀rọ̀ yín, ẹ ràn wá lọ́wọ́.
Àmín.
Gbogbo ọkàn tó ń sunkún, lórúkọ Jésù, ẹ fi ọ̀rọ̀ yín pa yín lọ́ pa wọ́n lẹ́rìn.
Àmín Jésù.
Gbogbo ọkàn tó ń banújẹ́, lórúkọ Jésù, ẹ fọ̀rọ̀ yín mú ọlọ́kàn le.
Àmín Jésù.
Gbogbo àwọn tó ti ṣubú, lórúkọ Jésù, ẹ fọ̀rọ̀ yín gbé wọn dìde.
Àmín Jésù.
Gbogbo àwọn tó ṣaláìní, lórúkọ Jésù, ẹ fi ọ̀rọ̀ yín pèsè fún wọn.
Àmín Jésù.
Gbogbo àwọn tó ń wojú yín fún àánú, lórúkọ Jésù, ẹ fàánú dá wọn lóhùn.
Àmín Jésù.
Ní ìparí ohun gbogbo, jẹ́ ká fi ògo àtọlá forúkọ mímọ́ yín ní orúkọ ti Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa.
Àmín. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ọ̀rọ̀ rẹ ló ń gbà ní là, ọ̀rọ̀ rẹ, ọ̀rọ̀ rẹ ló ń wò ní sàn, ọ̀rọ̀ rẹ, ọ̀rọ̀ rẹ, ọ̀rọ̀ rẹ, ọ̀rọ̀ rẹ, ọ̀rọ̀ rẹ ló ń gbà ní là, ọ̀rọ̀ rẹ, ọ̀rọ̀ rẹ ló ń gbà ní là, ọ̀rọ̀ rẹ, ọ̀rọ̀ rẹ ló ń wò ní sàn, ọ̀rọ̀ rẹ, ọ̀rọ̀ rẹ, ọ̀rọ̀ rẹ, ọ̀rọ̀ rẹ ló ń gbà ní là. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọ̀fẹ́ tó fi fún wa àti àánú rẹ̀ tó gbé wa dúró, orí ọ̀fẹ́ tarí gbà lónìí pẹ̀lú agbára ńlá tó bẹ nínú ẹ̀jẹ̀ Jésù.
We appreciate our God Almighty for another for the mercy he endured for us, and another grace we receive today. And with the power that is the blood of Jesus.
Mo kí gbogbo ènìyàn káàbọ̀ sórí àkọ́tún ètò Oníhìnrere Síónì gẹ́gẹ́ bí Ọlọ́run alààyè gbogbo ti máa ń lò wá ní ọ̀sẹ̀ọ̀sẹ̀.
I welcome everyone onto another edition of the Preacher of Zion. As God Almighty has always been using us every week.
Mo kí yín ọmọdé o, mo kí àgbà, mo kí ọkùnrin, mo kí obìnrin níbikíbi tí ẹ ti ń wò wá.
I greet the juveniles. I greet the elderly ones. I greet the male and the female ones. Wherever you're watching us from, I pray in the name of Jesus, the mercy of God Most High.
Mo gbàdúrà lórúkọ Jésù, àánú Ọlọ́run ọ̀gá ògo yóò gbé ayé wa ró.
Àmín Jésù.
Ará nínú Olúwa, Olúwa tún fún wa ní oore ọ̀fẹ́ láti péjọpọ̀ lónìí láti tún gbọ́ ọ̀rọ̀ rẹ̀.
Brethren in the Lord, God has given us another grace to gather again here today and to listen to His word.
Ojoojúmọ́ la kúkú ń gbọ́ ọ̀rọ̀ rẹ̀.
We listen to His word every day.
À ń gbọ́ nínú ṣọ́ọ̀ṣì, à ń gbọ́ ní rédíò, à ń gbọ́ láwọn tó ń kéde ládùúgbò, à ń gbọ́ láwọn tó ń ṣe wàásù ní ṣọ́ọ̀ṣì tó ẹlẹ́gbẹ̀ẹ́ lé wa.
We listen to it in the church, on the radio, from those that are moving about, from those that are preaching very close to us.
Ṣùgbọ́n ká gúnyán nínú odó, ká sebẹ̀ nínú èpo ẹ̀pà, ẹni tó máa yó ló máa yó.
But even doing this at all times does not mean everybody will take to it.
Ká sọ ju bẹ́ẹ̀ lọ, ìfẹ́ ọkàn tiwa náà la máa ṣe.
Whether we say it more than that, we'll follow our hearts.
Ṣùgbọ́n wá gbọ́ dáadáa, mo máa ń sọ dáadáa lórí ètò yìí.
Listen to me very carefully on this program.
Orílẹ̀-èdè, ìdílé, ìpè, iṣẹ́ ìránṣẹ́, okòòwò, iṣẹ́, ìgbéyàwó, agbègbè, ìlú tí kò bá ti fi ti ọ̀rọ̀ Ọlọ́run ṣe
That nation, that family, That call, the ministry, that business, that occupation, that marriage, the neighborhood, the nation that is not governing with the word of God in this wicked world, Listen to me carefully.
nínú ayé búburú tí a wà nínú rẹ̀ yìí. Gbọ́ mi dáadáa. Ó pasán, ó sì tún pòfo.
It will end in vain, And it will end in vain.
Ṣùgbọ́n nítorí pé kò sí ìgbé ayé tí a lè gbé nínú ayé tí a wà yìí,
Because there is no lifestyle we want to live in this world,
kò sí ìwà tí a lè wù nínú ayé tí a wà yìí,
no matter the behavior of us,
tó bá ti tó bá ti yẹ̀ lábẹ́ ìṣàkóso ọ̀rọ̀ Ọlọ́run,
if it doesn't fall under the governing of the word of God, You have wasted the life.
onítọ̀hún ti fi ayé ara rẹ̀ ṣòfò. Nítorí wípé láyé ọ̀rọ̀ Ọlọ́run kalẹ̀ ní ọ̀run, ó sì gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju orúkọ rẹ̀ lọ.
Because forever, the word of God is settled in heaven, and he exalts his word more than his name.
Mo kí wa káàbọ̀ níbikíbi tí a ti ń wò wá.
I welcome us once again in the name of Jesus Christ, the mercy of God, Àmín Jésù.
Lórúkọ Jésù Olùgbàlà, àánú Ọlọ́run ọ̀gá ògo yóò wà pẹ̀lú wa. A sì dúpẹ́ lọ́gbà ẹ̀yin tẹ́ ń pè wá lẹ́yìn ètò, tẹ́ ẹ máa ń gbowó wá ní Nàìjíríà àti lókè òkun.
We want to appreciate those that call us behind the program, that you watch us in Nigeria and beyond.
Mo gbàdúrà lórúkọ Jésù, gbogbo ibi tí ọ̀rọ̀ Ọlọ́run tó nílò láti fi ọwọ́ tọ́ nínú ayé wa fún ìgbédìde, lórúkọ Jésù, ọ̀rọ̀ Ọlọ́run ọ̀gá ògo yóò rìn kọjá níbẹ̀.
I pray in Jesus' name, wherever the word of God needs impact in our lives for upliftment, in the name of Jesus, the word of God, Amen.
Ará nínú Olúwa, Kristi tún tọ̀ wá wá lónìí.
Brethren in the Lord, Christ is for us today again.
Ó tún mú ọ̀rọ̀ rẹ̀ wá, nítorí wípé ọ̀rọ̀ rẹ̀ nìkan ló ń gba nílà, Ọ̀rọ̀ rẹ̀ nìkan ló ń wo nísàn.
He has brought his word to us again because it's only his word that saves. Only his word heals.
Jẹ́ ká rìnrìn àjò iṣẹ́ ìránṣẹ́.
Let us go into the ministration in the book of Isaiah, chapter 40, from verses 1 and 2.
Lọ sínú ìwé Àìsáyà orí 40, ẹsẹ̀ 1 àti 2. Ìwé Àìsáyà 40, ẹsẹ̀ 1 àti 2 ni mo ti ń kàwé jáde.
Isaiah chapter 40, verses 1 and 2. I am reading.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Listen to the word of God.
Ẹ tú ènìyàn mi nínú.
Comfort ye my people.
Ẹ tú ènìyàn mi nínú, ni Ọlọ́run wí.
Comfort ye my people, Saith the Lord.
Ẹ sọ̀rọ̀ ìtùnú fún Jerúsálẹ́mù,
Speak ye comfortably to Jerusalem and cry unto her that the warfare is accomplished and her iniquity is pardoned.
kí ẹ sì ké sí pé ogun jíjà rẹ̀ tán, pé a dárí àìṣedéédé rẹ̀ jì nítorí pé ó ti gbà á nígbà méjìlá láti ọwọ́ Olúwa
For she has received from the Lord's hand double of all her sins.
fún ẹ̀ṣẹ̀ rẹ̀ gbogbo.
For all her sins.
Hallelujah.
Hallelujah.
Jẹ́ kí n tún kà lẹ́ẹ̀kan sí o.
Let me read once again.
Ìwé Àìsáyà orí 40, ẹsẹ̀ 1 àti 2 ni mo ti ń kàwé jáde.
The book of Isaiah, chapter 40, verses 1 and 2. I am reading.
Ẹ tú àwọn ènìyàn mi nínú.
Comfort ye my people.
Ẹ tù wọ́n nínú, ni Ọlọ́run yín wí.
Comfort ye my people. Said your God.
Ẹ sọ̀rọ̀ ìtùnú fún Jerúsálẹ́mù, kí ẹ sì ké sí pé ogun jíjà rẹ̀ tán, pé a dárí àìṣedéédé rẹ̀ jì nítorí tí ó ti gbà nígbà méjì láti ọwọ́ Olúwa wá fún ẹ̀ṣẹ̀ rẹ̀ gbogbo.
Speak ye comfortably to Jerusalem and cry unto her that her warfare is accomplished, that her iniquity is pardoned, for she has received of the Lord's hand for all her sins.
Hallelujah.
Hallelujah.
Kókó ọ̀rọ̀ tí ẹ̀mí Ọlọ́run mú wá fún alẹ́ nìyí, òun ni agbára tó ń bẹ nínú ọ̀rọ̀ ẹnu rẹ.
The topic for today's administration is the power in the word of your tongue.
Agbára tó ń bẹ nínú ọ̀rọ̀ ẹnu rẹ.
The power that is in the word of your mouth.
Arákùnrin àti arábìnrin, gẹ́gẹ́ bí Olúwa ti fi ọ̀rọ̀ dá ayé,
Brethren, as the world was created through word, He created the world through word, and also water, and also fishes, and giving a command to everything.
ó fi ọ̀rọ̀ dá ilẹ̀, ó fi ọ̀rọ̀ dá omi, ó fi ọ̀rọ̀ dá ẹja, ó sì fi àṣẹ fún gbogbo ohun gbogbo. Bẹ́ẹ̀ náà ni Ọlọ́run fi àṣẹ fún nínú àwọn ohun ìmúṣagbára tí Ọlọ́run fún ènìyàn
Out of all this that God has given to govern the world is the word.
láti fi ṣàkóso ayé, òun ni ọ̀rọ̀ jẹ́. Ẹ̀ṣẹ̀ òpó Olúwa ló dá ayé, ó sì fi ènìyàn síbẹ̀ láti máa ró àti láti máa ṣọ́.
God created the world and put man in charge and to do everything there.
Ṣùgbọ́n láti inú àwọn ohun àmúṣagbára tí Ọlọ́run fún ènìyàn ni ọ̀rọ̀ jẹ́.
But out of all of this that God has given unto us is word.
Ará nínú Olúwa, ọ̀rọ̀ Olúwa sì sọ wípé ọ̀rọ̀ tí Ádámù sọ, ìyẹn ni pé àwọn gbólóhùn tó jáde látẹnu Ádámù láti fi pe ohun gbogbo nínú ayé, òun ni wọ́n sì ń jẹ́ dè níbí.
Brethren, the word of God said, the word spoken by Adam, the sentences spoken out by Adam to call everything in the world is what is being used till today.
Ìyẹn ló túmọ̀ sí pé ọ̀rọ̀ lágbára púpọ̀.
It means that words are powerful.
Yorùbá sọ̀rọ̀ nínú òwe wọn, wọ́n ní ìsọ̀rọ̀ ní gbèsì.
The Yoruba said in their proverbs that when you speak, you must get response.
Ìyẹn ni pé tó o bá ti sọ̀rọ̀, o nílò láti gbèsì.
When you speak, you will get a response.
Yorùbá ló sọ o.
It is Yoruba that says so, not myself.
Kì í ṣe èmi o. Mo bá láyé ni.
I met it in the world.
Bàbá bàbá mi bá láyé.
My great grandfathers met it in the world.
Àwọn ìrandíran mi bá láyé ni. Nínú òwe Yorùbá, wọ́n ní ìsọ̀rọ̀ ní ìgbèsì.
Generations met it in the world. Out of the Yoruba proverbs, they said when you speak, you get a response.
Wọ́n tún Wá pòwe ńlá kan.
Another one follows.
Wọ́n ní ọ̀rọ̀ ló mú idà jáde nínú apó.
Words bring out sword from the pocket.
Ọ̀rọ̀ tá à ń sọ yìí náà ló sì mú obì jáde lápò.
And it also brings a kola nut, kola too.
Ṣé o rí àwọn àṣírí ọ̀rọ̀?
Can you see the revelation?
Ṣé o rí àwọn agbára tó wà nínú ọ̀rọ̀?
Can you see the mystery in the word?
Ọ̀rọ̀ òun ló ń fa idà jáde nínú apó.
It is the word that brought out a sword from the heart.
Ọ̀rọ̀ náà ló sì mú obì jáde lápò.
And equally brings out a kola nut too.
Àwọn Yorùbá ló sọ o.
The Yoruba says so.
Mo délé ayé bá ní o.
I met it in the world.
Mo gbọ́njú bá ní ọ̀rọ̀ bẹ́ẹ̀ ni o.
I grew up doing it.
Nínú òwe Yorùbá ni.
Out of the Yoruba proverb.
Àwọn olóyìnbó tún wá sọ kankan.
And the English one said something.
Wọ́n ní there is freedom of speech.
Wọ́n ní bó ṣe lè sọ̀rọ̀, ó àyè gbà ọ́ dáadáa.
But there is no freedom. The freedom of after speech can never be guaranteed.
Ṣùgbọ́n lẹ́yìn èyí kò sómìnira yẹn.
Yẹn ni pé òmìnira wà lẹ́yìn ìgbà tó fún ẹ láti sọ̀rọ̀.
You are free to speak.
Òmìnira wà fún ọ láti sọ̀rọ̀.
You are free to speak.
Láti sọ nǹkan tó bá ti wù ẹ́.
To speak anyhow.
Ṣùgbọ́n òmìnira lẹ́yìn nǹkan tó bá sọ
But freedom after what you have said, No one could explain.
ni kò sẹ́ni tó lè ṣàlàyé. Ìyẹn ló pé o lè sọ kó wà ní àlàáfíà.
It means you could say it and be at peace.
O sì lè sọ tó kó wà nínú ìgbèkùn.
And you could as well be in bondage.
Ara àṣírí ọ̀rọ̀ ni mò ń sọ fún ẹ yẹn o.
These are part of the revelations of the world.
Yorùbá tún wá sọ wípé
Another Yoruba proverb says something.
gbogbo ọ̀rọ̀ ló lésì.
Everything you say have a response.
Ó ní ṣùgbọ́n kì í ṣe gbogbo ẹ̀ là ń fèsì fún.
But not everything will be given a response.
Ṣé òun ráwọn agbára tó wà nínú ọ̀rọ̀?
Can you see the power in the world?
Ìyẹn ni pé gbogbo ọ̀rọ̀ ló lésì.
Every word deserves a response.
A lè sọ ọ̀rọ̀ jáde.
You can say something,
Ẹ́ kó ó èsì ọ̀rọ̀ tó sọ jáde yẹn ó ní èsì.
and what you say must have a response.
Ṣùgbọ́n ẹni tó sọ fún lè pinnu pé òun kò ní mú èsì wá.
The recipient of this word may not give you a response.
Ará nínú Olúwa.
Brethren in the Lord.
Mo lè sọ, mo lè sọ.
I can say it all.
Èmi ò rán anybody.
I don't care.
Mi ò send anybody.
I don't send anyone.
Nínú church, màá blast gbogbo Nínú family, màá lálé yín.
In the church, I can blast anybody. In the family, I can blast anybody.
Nínú ìgbéyàwó, mi ò rán kọ mi.
In the marriage, I don't send my husband.
Ó mọ̀ pé kóhun tó gbélé mi máa jù fóun ni.
He know when he says one, I will give him 10.
Ládùúgbò àwọn ti mọ̀ wá.
In the neighborhood, they know me.
Wọ́n ti mọ̀ mí, mi ò send anybody.
They know I don't care.
Ẹ wọ́n send ẹ.
They don't care.
Ṣùgbọ́n ọ̀rọ̀ ẹnu rẹ ò dáa.
But the words of your mouth are not good.
Ọ̀rọ̀ ẹnu rẹ bàṣẹ̀ jẹ́ ni.
Your words are destructive.
Ọ̀rọ̀ ẹnu rẹ ń túlé.
Your words are destructive.
Ọ̀rọ̀ ẹnu rẹ ń bà nǹkan jẹ́.
They destroy a lot.
Ọ̀rọ̀ ẹnu rẹ ò jẹ́ káwọn èèyàn gidi kó lè súnmọ́ ọ.
It's chasing people, good people away from you.
Ọ̀rọ̀ ẹnu rẹ ò jẹ́ káwọn olóríire èèyàn lè bá ọ ṣe.
It's chasing good people away from you.
Ọ̀rọ̀ ẹnu rẹ ti bà ayé rẹ jẹ́.
The word of your mouth has spoilt your life.
Ọ̀rọ̀ ẹnu rẹ ti da ìrìn àjò rẹ rú.
He has scattered your journey.
Ọ̀rọ̀ ẹnu rẹ ti bà àyànmọ́ rẹ jẹ́.
He has destroyed your destiny.
Ọ̀rọ̀ ẹnu rẹ ti yí kádàrá rẹ padà.
It has changed your destiny.
So òun lẹ̀mí Ọlọ́run ṣe ń bá ọ sọ̀rọ̀ lónìí wípé gbogbo ọ̀rọ̀ tó tẹnu ènìyàn jáde,
That is why the Spirit of God is telling you today that every word that cometh out of the human's mouth, there is power in it.
agbára ńlá ń bẹ nínú rẹ̀. Nítorí pé lára ohun tí Ọlọ́run fún wa láti fi ṣàkóso ayé,
Because out of what God gave unto us to have dominion in this world is word.
òun ni ọ̀rọ̀ jẹ́. Mo wà nínú ìwé Òwe orí 18,
I am in the book of Proverbs, chapter 22,
chapter 20, chapter 18 verse 21. Ìwé Òwe orí 18, ẹsẹ̀ 21.
Proverbs chapter 18, verse 22.
Ẹ jẹ́ kí n kàwé kó o gbọ́ o.
Let me read very carefully.
Ikú àti ìyè ń bẹ nípa ahọ́n.
Death and life are in the power of the tongue.
Àwọn tó bá sì ń lò ó yóò jèrè rẹ̀.
They that love it shall eat the fruit of it thereof.
Gbọ́ o, ikú àti ìyè ó ń bẹ nípa ahọ́n.
Death and life are in the power of the tongue.
Àwọn tó bá sì ń lò ó yóò jèrè rẹ̀.
And they that love it shall eat the fruit thereof.
Ìyẹn ni pé o lè sọ kó mú ikú wá.
It means you could say it and it will bring death.
O sì lè sọ kó mú ìyè wá.
And you could say it and will bring their life.
Ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run kọ́ nípa rẹ̀ wípé bí oníkálukú bá ṣe lò ó sí, òun ló ṣe máa jèrè rẹ̀.
But the word of God has said, he made it clear, whichever way you use it, that is how you will reap the fruit thereof.
Ǹjẹ́ òun kíyèsí bó ṣe ń sọ̀rọ̀ rẹ̀?
Are you examining the way you talk?
Daddy, ǹjẹ́ ẹ̀ kíyèsí bó ṣe ń sọ̀rọ̀ Mo mọ ìránṣẹ́ Ọlọ́run kan.
Are you examining your speech? I know of a man of God.
A church of 30 years.
Ìjọ 30.
Ìjọ tó ti pé 30 ọdún.
That is 30 years.
Bó ṣe ń kún ló ṣe ń fà.
It decreases and increases.
Bó ṣe ń kún ló ṣe ń fà.
It decreases and increases.
Bó ṣe ń kún ló ṣe ń fà.
It decreases and increases.
Mo wá súnmọ́ wọn nínú ìjọ yẹn.
And we were on getting to know them,
Mo wá sọ pé mo wá rí i pé tí olórí ìjọba ti já alásọ̀bàjẹ́ èèyàn,
if the head of the church speaks anyhow,
tí ìyàwó alàgbà bá ti jẹ́ alásọ̀bàjẹ́ èèyàn,
and the same thing with the wife of the minister,
táwọn ọmọ àlùfáà bá ti jọ alásọ̀tán ọ̀rọ̀,
and the same thing goes to the children of the minister, The church will not will not gather.
ìjọ á tú. Máa sọ Bó ṣe máa sọ náà máa yí irun.
Oh, yeah, they turn their head.
Bó ṣe ń sọ náà ṣe ń dẹmọ sí.
Oh, they turn their head.
Ah, ẹ lè ní.
Oh, you can't have.
Báwo lẹ ṣe fẹ́ ní?
How will you have?
Nígbà tálágbà ìjọba ń sọ fáwọn ọmọ ìjọ pé wọn lè ní.
Once the shepherd is telling the congregation, and the word of God is telling us, Death and life and the power of the tongue.
Tí ọ̀rọ̀ Ọlọ́run sì sọ fún wa wípé ikú àti ìyè ó ń bẹ nípa ahọ́n. Ará nínú Olúwa, ẹ jẹ́ ká kíyèsí bí a ti ń lo ohùn wa o.
Brethren in the Lord, let us examine the way we use our All these things we are saying, it has impact.
Àwọn ọ̀rọ̀ tá à ń sọ yìí, ó ní ipa o. Ó ní ipa o.
It has impact.
Ó ní ipa tó ń kó nínú ayé ènìyàn.
It has impact in the life.
Màá mú ọ lọ sínú ipa mẹ́ta tí ọ̀rọ̀ ń kó nínú ayé ènìyàn.
I will take you into three. That words you go, you go.
Ọ̀rọ̀ ó nípa lọ́dọ̀ Ọlọ́run.
The word. It has impact from the Lord.
Hallelujah.
Hallelujah.
Ọ̀rọ̀ tá à ń sọ yìí, ó ní ipa púpọ̀ lọ́dọ̀ Ọlọ́run.
This word we say has impact from the Lord.
Aha, tó o bá mọ̀, jẹ́ kí n yé láyé ẹ lónìí.
If you don't know, let me explain to you.
Ọ̀rọ̀ tá à ń sọ yìí o, ó ní ipa tó ní agbára lọ́dọ̀ Ọlọ́run.
This what we say. It has a powerful impact from the Lord.
Jẹ́ ń sọ fún ọ báyìí.
Let me tell you like this.
Ìwé Númérì, orí 13,
The book of Numbers, chapter 13, 14, 14, verse 28.
14, orí 14, ẹsẹ̀ 28. Ìwé Númérì, orí 12, ẹsẹ̀ 28.
The book of Numbers, chapter 14, verse 28.
Jẹ́ n kà á fún ọ.
Let me read.
Wí fún wọn pé, Olúwa wí pé, bí mo ti wà ní tòótọ́, bí ẹ̀yin ti sọ ní etí mi, bẹ́ẹ̀ ni èmi ó ṣe.
Say unto them, as truly as I live, said the Lord, as you have spoken in my ears, so will I do to you.
Olúwa ló sọ o.
It is the Lord that says so.
Kì í ṣe bàbá mi o.
Not my father, not my mother, not the prophet, not the elderly ones, not the chairman CDA, not the landlady, not my relative, not my relative, not the minister of the church of church.
Kì í ṣe ìyá mi o. Kò ń ṣe wòlíì ìjọ o. Kò ń ṣe alàgbà o. Kò ń ṣe chairman CDA o. Kò ń ṣe landlady o. Kò ń ṣe àbúrò bàbá mi o. Kò ń ṣe àbúrò ìyá mi o. Kò ń ṣe minister in charge church mi o. Olúwa ló sọ o.
The Lord says so.
Ó ní bí mo ti wà
As I truly am, truly, as you have spoken in my ears, so will I do to you.
ní tòótọ́, bí ẹ̀yin ti sọ ní etí mi, bẹ́ẹ̀ ni èmi yóò ṣe. Bí ẹ̀yin ti sọ létí mi, bẹ́ẹ̀ ni èmi yóò ṣe.
As you have spoken to me, so will I do to you.
Ẹlòmíà sọ pé, ah, tó bá máa fi di next year, tí n bá rí promotion yẹn, ah, máa para mi dànù ní o.
So many people say, oh, by this time next year, if I don't have that promotion, I will kill myself. Oh.
Ẹnu ẹ̀ ló fi sọ o.
He has said that with his mouth.
Ẹnu ẹ̀ ló fi sọ.
He spoken out of his mouth.
Ọ̀rọ̀ ẹ̀ ń jáde lẹ́nu ẹ̀.
And the word came out of his mouth.
Ọ̀rọ̀ jáde.
The word came out.
Àṣẹ tẹ̀lé.
And the command he followed.
Nígbà tó bá máa fi di next year yẹn, tí mi ò bá ti rí promotion báyìí, ah, máa lọ para mi dànù ní o.
By the time next year, if I don't have that promotion, I will kill myself.
Tó bá dẹ̀ ní next year yẹn, promotion yóò dẹ̀ ní dé.
And by that time next year, the promotion will not come.
Frustration á dẹ̀ wọlé wá.
Frustration will come in.
Á dẹ̀ lọ para ẹ̀ dànù lóòótọ́.
And he will kill himself.
Hallelujah.
Hallelujah.
Nítorí pé ọ̀rọ̀ rẹ̀ ló sọ.
Because the word says so.
Ẹnu rẹ̀ ló ti jáde.
It came out of his mouth.
Ọ̀rọ̀ jáde lẹ́nu rẹ̀.
The word came out and it came to pass.
Àṣẹ sì tẹ̀lé. Nítorí ọlá ọ̀rọ̀ yìí, mo sọ fún ìṣẹ̀dá mi pé mo kú oríire.
Because of this word, I speak to my existence. Congratulations to me.
Mo kú oríire sí ìṣẹ̀dá mi.
Congratulations to my existence.
Mo sọ fún ìṣẹ̀dá mi pé mo kú oríire.
I told my existence, congratulations.
Nítorí pé Ọlọ́run sọ pé bí òun ti wà ní tòótọ́, bí a bá ti wí létí òun, bẹ́ẹ̀ ni òun yóò ṣe.
Because the Lord said, as he is truly, according to how we have spoken, so he will do to us.
Ọ̀rọ̀ èèyàn kan ló wà nínú ìgbéyàwó, inú ìgbéyàwó tó dáa, inú ìgbéyàwó tó dùn, nítorí pé ó ní ìlàkọjá kékeré.
Well, someone is in his marriage, a very good marriage, a very good one, because of the little challenges.
Ló bá ní, ah, òun tòun o, àwọn process àwọn nǹkan kan.
And he said, oh, he is processing certain things.
Tóun bá ti process nǹkan yẹn tó báyìí, òun máa gbalé, òun fẹ́ káwọn ọmọ òun sọ́dọ̀ ni.
After he is done with that, he want to be in charge of his children.
Bó dẹ̀ ṣe sọ̀rọ̀ yẹn báyìí, àwọn ogun ó sì fàṣẹ sí lọ́dún náà lọ́hùn.
And according to how he said it, and it came to fulfillment.
Bó dẹ̀ ṣe ń process nǹkan yẹn báyìí, ló ti ní problem nínú ìgbéyàwó ẹ̀.
And he was processing it. The problem started coming up in the marriage.
Bí oríire ẹ̀ dẹ̀ ṣe dé báyìí, ìgbéyàwó dẹ̀ bàjẹ́, ó dẹ̀ bọ́ta.
And once he got that congratulation, the marriage collapsed And he left.
Yẹn ló túmọ̀ sí wípé ohun tó fi ẹnu ara rẹ̀ sọ, the prophecy you use your mouth to do about yourself, wípé tóun bá ti process nǹkan yẹn, tó bá ti bọ́ sí,
It means whatever he said, àsọtẹ́lẹ̀ tó fa tó sọ síra rẹ̀, that once you process that thing and it's successful, She wants to be a single mother.
single mother lòun fẹ́ dé. Òun fẹ́ dálé mọ́ṣú ni.
She wants to be a single mother.
Ó fẹnu ara rẹ̀ prophesy dálé mọ́ṣú
She prophesied that into her life, into her lives.
sínú ayé ara rẹ̀. Ó sì rí bẹ́ẹ̀.
And it According to how it said, The book of Numbers says so.
Gẹ́lẹ́gẹ́lẹ́ bó ti sọ. Ìwé Númérì ló sọ o. Wípé wí fún wọn pé, Olúwa wí pé, kì í ṣe bàbá mi ló sọ, kì í ṣe àwọn àna mi ló sọ, kì í ṣe àwọn ẹbí mi ló sọ, Ọlọ́run ọ̀gá ògo ni.
That say unto them, the Lord said, not my father, not my in-law, not my family. The Lord Most High, because his word is settled in heaven.
Nítorí pé láì ọ̀rọ̀ rẹ̀ kalẹ̀ ní ọ̀run, Ó gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju Olúwa orúkọ rẹ̀ lọ.
He exalts his word above his name.
Wí fún wọn wípé, bí mo ti wà ní tòótọ́, bí ẹ ti sọ ní etí mi, bẹ́ẹ̀ ni èmi yóò ṣe.
Say unto them, as truly as I live, as you have spoken in my ears, so I will do to you.
Ìyẹn ni wípé gbogbo ọ̀rọ̀ tí a bá ti sọ, ó ní ipa lọ́dọ̀ Ọlọ́run.
It means everything you have said, it has impact from the Lord.
Gbogbo ọ̀rọ̀ tó o bá ti sọ, ìwọ tó lanu pọmọ rẹ lólórí burúkú, Ìwọ tó lanu rẹ pọmọ ẹ lólóṣì.
Everything you say, the one who you call yourself, your children, retarded ones.
Ìwọ tó sọ mọ́ ẹ pé orí rẹ bàjẹ́ ni.
The one you say that the head is not correct.
Ìwọ tó sọ mọ́ rẹ pé orí rẹ fọ́ ni.
The one you say the head is scattered.
Tọmọ yẹn bá dẹ̀ ṣe bẹ́ẹ̀ nítorí ọmọ tó rí ẹ̀ fọ́ lóòótọ́, wà ní iṣẹ́ ayé ni.
And the one that is behaving like that, and you say oh, they are after his life.
Wà ní àwọn ológun mọ́mí ẹ̀ ló ṣe. Wà ní wọn fẹ́ràn yín ní mọ̀lẹ́bí yín.
Your family do not love you.
Àwọn sọ wípé, ah, ó sọ pé ó máa ra mọ́tò.
Oh, he said you want to buy a car.
Èèyàn kan sọ fún mi pé àṣẹ òun ra mọ́tò níran yín.
And someone said that they don't buy that in your family.
Ìwọ Ìwọ náà máa ní òótọ́ máa tiẹ̀ ní.
I said, "Oh, it is true."
Wọn máa tiẹ̀ ń ra mọ́tò wọn wá.
Oh, they don't buy it in our generation.
O dẹ̀ gba kámú fún ọ̀rọ̀ tá a sọ fún ọ.
And you accepted for that.
Ọ̀rọ̀ ó ní agbára.
Oh, the word. It is powerful.
Gbogbo ọ̀rọ̀ tá a bá sọ, ó ní ipa lọ́dọ̀ Ọlọ́run.
Everything we say, it has impact from the Lord.
Ọ̀rọ̀ tá à ń sọ yìí, ìkejì, ó ní ipa lórí àwọn ọ̀tá wa o.
This word we are saying, the second one, it has impact on our enemies.
Ó ní ipa lórí àwọn ọ̀tá wa.
It has impact on our enemies.
Mọ́mì, ó ní ipa lórí àwọn ọ̀tá wa.
It has impact on our enemies.
Ìwé Psalm 18, Psalm chapter Psalm 18.
The book of Psalms, Psalm chapter 18,
Mo wà ní Psalm 18 verse 43 ni mo wà ni mo ti fẹ́ kà jáde fún ọ.
verse 43. I want to read now.
Ìwọ ti yọ mí kúrò fún ìjà àwọn ènìyàn.
Thou hast delivered me from the striving of the people, and you have made me the head of the heathen.
Ìwọ ti fi mí jẹ orílẹ̀-èdè. Ènìyàn tí èmi kò mọ̀ rí.
People whom have I known
Bí wọ́n sì ti ń sìn mí.
shall serve me.
Bí wọ́n ti bá gbúròó mi, wọ́n gbà mí gbọ́.
As soon as they hear me, they shall obey me.
Àwọn ọmọ àjèjì yóò fi ẹ̀tàn tẹ orí wọn ba fún mi.
The stranger shall submit themselves unto me.
Àyà yóò pa àwọn àlejò.
The stranger shall fade away and be afraid out of their close places.
Wọ́n sì fi ìbẹ̀rù jáde níbi kọ̀lọ̀fín wọn. Ìyẹn nípasẹ̀ ọ̀rọ̀ tó bá sọ,
By the powerful word you say, the stranger shall be afraid and they shall run out of their closets.
àyà yóò pa àwọn àlejò. Wọ́n sì fi ìbẹ̀rù jáde níbi kọ̀lọ̀fín wọn. Ìgbà tó gun yẹn dojú kọ, tó ní yé mo gbé o.
When you are facing that problem, I said, "Oh, I am undone."
Ìwọ náà ló sọ pé o gbé.
You said you are undone.
Ẹni tó bá lè sọ pé òun gbé ò lè ṣẹ́gun.
And he will say so, you cannot overcome.
Ẹni tó sọ pé òun gbé kò lè ṣẹ́gun.
If you say you are undone, you cannot overcome.
Ṣẹ́gun, ẹni tó sọ pé òun gbé ò lè ṣẹ́gun sẹ́.
You cannot overcome if you are undone.
Nígbà táwọn ọmọ Ísírẹ́lì gbúròó wípé ilẹ̀ Kénáánì táwọn ń lọ,
When the Israelites were hearing that the Canaan land they are going, the giants are there.
àwọn òmìrán náà wà níbẹ̀. Àwọn kan fẹnu wọn sọ wípé àwọn ò lè débẹ̀.
Some said they cannot get there.
Wọn ò sì débẹ̀.
And they could not get there.
Àwọn kan sọ wípé a máa lọ, a máa gbà á, nítorí pé Ọlọ́run àwọn ọmọ ogun ti gba ilẹ̀ náà fún wa.
Some said, "We will go. We will take it. Because the Most High has possessed that land for us."
Wọ́n sì fi ìgboyà débẹ̀.
And they got there with confidence.
Wọ́n sì gba ilẹ̀ náà.
And they possessed the land.
Ohun tó o bá ti fẹnu rẹ sọ nípa ara rẹ, òun ló máa ṣe fún ọ.
Whatever you say from your mouth concerning yourself will come to pass.
Kì í ṣe ohun tí ọ̀tá rẹ sọ sí ọ.
Not your enemy say.
Ọ̀tá rẹ lè pè ọ́ lólórí burúkú.
Your enemy could say you are a wretched one.
Ọ̀tá rẹ lè sọ pé o ò lè ṣoríire mọ́.
They could say you can never be, it can never be well with you.
Ọ̀tá rẹ lè sọ pé ayé rẹ ti bàjẹ́.
They can say your life is wretched and destroyed.
Ọ̀tá rẹ lè sọ pé o ò lè make it.
They can say you can never make it.
Ọ̀tá rẹ lè sọ pé ọwọ́ rẹ ò lè tẹ̀.
They can say you can never be there.
Ṣùgbọ́n tí wọ́n fúnra ara rẹ bá sọ pé o lè make it, tí wọ́n bá sọ pé ọwọ́ rẹ máa tẹ̀, tí wọ́n bá sọ pé wàá rí gbà padà,
But if you believe that you will make it, if you believe that your hands will get there, if you believe that you will possess it, you will do it, will be so.
Wàá rí pé yóò rí bẹ́ẹ̀. Ìyẹn ni pé when there is will, there will be way.
Tó túmọ̀ sí pé nígbà táyé mi wá, ìrètí ṣì ń bẹ.
Hallelujah.
Hallelujah.
So ipa kejì tí ọ̀rọ̀ ń kó nìyẹn o.
That is the second impact of war.
Ó ní ipa lórí àwọn ọ̀tá wa.
It has an impact on our enemies.
Jẹ́ mú ọ lọ sí ipa kẹta.
Let me take you to the third one.
Ọ̀rọ̀ ní ipa lórí ilẹ̀.
It has impact on the land.
Ọ̀rọ̀ ní ipa lórí ilẹ̀.
It has impact on the land.
Ìwé Jeremiah chapter 22 verse 27, 29.
The book of Jeremiah, chapter 22, Verse 29.
Jeremiah 22, verse 29.
The book of Jeremiah, chapter 22, Verse 29.
Gbọ́ nǹkan tí ìwé mímọ́ yẹn sọ.
Listen carefully.
Ilẹ̀.
O earth.
Ilẹ̀.
O earth.
Ilẹ̀.
O earth.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Hear the word of the Lord.
Ilẹ̀.
O earth.
Ilẹ̀.
O earth.
Ilẹ̀.
O earth.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Hear the word of the Lord.
Ìyẹn ni pé tí ọ̀rọ̀ Olúwa bá jáde,
It means when the word of God goes out, the earth will not go against it.
ilẹ̀ ò jẹ́jà níyàn. Ilẹ̀ gbọ́rọ̀ Olúwa. Ilẹ̀ gbọ́rọ̀ Olúwa. Látòní lọ, máa gbórí rẹ̀, máa ṣohun rere. Ohun tó bá fẹ́ nu ara rẹ sọ pé ó fẹ́ achieve lórí ilẹ̀ yìí,
Whatever you say you want to achieve on this earth, it will be achieved.
òun ló máa achieve. Ṣé o rí pé ọ̀rọ̀ ní agbára báyìí?
Can you see that the word is powerful?
Ìwọ tó ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, àbí tó ṣẹ̀ṣẹ̀ ń wò wá, agbára tó ń bẹ nínú ọ̀rọ̀ ẹnu rẹ, òun ni kókó ọ̀rọ̀ tí à ń gbé yẹ̀wò.
You are just joining us, or you just watching us. The power in the word of your mouth is what we are examining.
Agbára tó ń bẹ nínú ọ̀rọ̀ ẹnu rẹ.
The power in the word of your mouth.
Àwọn ọmọ kan travel.
Someone was traveling.
Ẹ wọ́n ń travel.
They were traveling.
Wọ́n ti wá wà ní mọ́tò.
And they were in the car.
Ṣẹ̀dẹ̀ mọ́ àwọn grandma, àwọn ọmọ grandma Anglican yé gbà yẹn.
And the grandmas, the grandma of the Anglican ones.
Nọ́mbà ní àmúfọlọ́run sí yín o.
And they say, "Oh, will the Lord follow you?"
Lọ́mọ yẹn ló bá fi grandma dàpárá.
And then he was making jest with the grandma.
Grandma, ibo ni ibo lọ́lọ́run fẹ́ jókòó sí mọ́tò yìí báyìí?
And said, Where will the Lord sit in this motor?"
Àwa ta dò pé a ti kàwé tán.
Oh, we that are educated, we know we think we are wise.
A ti gbọ́n tán, a ti mọ̀ tán. A ti expose tán.
We We are that exposed.
Àṣẹ agbára Ọlọ́run ọ̀gá ògo ń bá àwọn bàbá wa rìn.
There is what the power of God is with our people, our fathers, and our mothers as well.
Ó sì ń bá àwọn màmá wa rìn. Wọ́n ní mo fọlọ́run sìn yín o.
I say, may the Lord will accompany you.
Lọ́mọ bá sọ fún mọ́mì pé ibo lọ́lọ́run fẹ́ jókòó sínú mọ́tò yìí?
And he replied, "Where will the Lord sit in this car?"
Wọ́n sì kó crate ẹyin méjì sẹ́yìn boot.
And two crates of eggs were at the bar at the boot.
Ọmọ ló sọ wípé kò síbi tí Ọlọ́run fẹ́ jókòó sí nínú mọ́tò.
And he said, "There's nowhere for the Lord to sit in the vehicle."
Nígbà tí wọ́n dẹ̀ ń drive lọ, mọ́tò yẹn ní accident.
And while driving, and there was an accident.
Gbogbo wọn kú.
All of them died.
Ẹyin crate méjì tó gbé sẹ́yìn boot,
But the two crates of the eggs in the boot, none were broken.
ìkankan náà fọ́. Ọmọ sọ wípé kò sáyè fún Ọlọ́run nínú mọ́tò.
The child said there was no space for God in the vehicle.
Ó fi ẹnu ara rẹ̀ sọ.
He said so.
Pé kò sáyè fún Kristi nínú mọ́tò yẹn.
There was no Christ. There was no space for Christ in the car.
Ọlọ́run ọ̀gá ògo dẹ̀ lọ fi ní boot ṣe lé.
And God sat in the boot.
Nígbà tí mọ́tò yẹn l'accident, gbogbo àwọn ọmọ yẹn ló kú.
And on having the accident, all of them died.
Ṣùgbọ́n kò sí ẹyin kan tó fọ́ lẹ́yìn boot.
But none of the eggs were broken.
Ṣorí pàgbára wà nínú ọ̀rọ̀ ẹnu rẹ̀ báyìí?
Can you see that there is power in the word we say?
Ìwọ tó sọ pé o fẹ́ para rẹ.
You that say you want to kill yourself.
Ìwọ tó sọ pé o máa lọ poison ara rẹ.
Or you say you poison yourself.
Ah, tí mi bá marry next year, máa para mi dànù.
If I do not get married next, I will kill myself.
Tí promotion bá dé sí máa.
If I do not get that promotion, oh, Oh, so many things will be destroyed.
Nǹkan á bàjẹ́ gan. Ẹ̀ ńgbà tí promotion rẹ̀ bọ́ sí, tí nǹkan bẹ̀rẹ̀ sí ní bàjẹ́.
And now that things are getting destroyed as a result of you not having a promotion, you are now going after your prophet.
Ó wá sọ àwọn ìránṣẹ́ Ọlọ́run di onírọ́. Ó sọ àwọn ikọ̀ Ọlọ́run di lékè.
You are now thinking they are not correct.
Ìwọ ló fẹ́ ara rẹ sọ pé tí nǹkan yóò bá ti bọ́ sí, ó máa bàjẹ́.
It is what you said that you got.
So ṣorí pé agbára wà nínú ọ̀rọ̀ ẹnu rẹ.
Can you see that words are powerful?
Ipa mẹ́ta
Three different words.
tí ọ̀rọ̀ ní lórí àwọn ènìyàn nìyẹn.
Three different impacts that word has.
Ó ní ipa lọ́dọ̀ Ọlọ́run.
It has impact from the Lord.
Ó ní ipa lórí àwọn ọ̀tá wa.
It has impact on our enemies.
Ó ní ipa lórí ilẹ̀.
And it has impact on the land.
Hallelujah.
Hallelujah.
Ó ní ipa lórí ilẹ̀.
It has impact on the earth.
Ó nípa lórí àwọn ọ̀tá wa.
It has impact on our enemies.
Ó nípa lọ́dọ̀ Ọlọ́run.
And it has impact from the Lord.
Ìdí tí o fi gbọ́dọ̀ ṣọ́ra fún ọ̀rọ̀ sísọ lélẹ́yìí o.
That is why you must be careful of what you say.
Ìdí pàtàkì tó fi gbọ́dọ̀ ṣọ́ra fún ọ̀rọ̀ tó ń sọ lójoojúmọ́
That is why you must be careful of what you say.
Máa mú wá fún ọ ní ṣókí.
I will bring it to you quickly.
Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run tẹkọ̀ máa ń sọ̀rọ̀ anyhow.
The call that just speaks anyhow.
Ẹ̀yin ẹni ìpè àtẹniṣẹ́ ìránṣẹ́ tẹkọ̀ máa ń gbé ọ̀rọ̀ kalẹ̀ anyhow.
The ministers of God that just speaks anyhow.
Ó ìdí pàtàkì wà tó fi gbọ́dọ̀ sọ̀rọ̀ anyhow.
There are reasons why you are not supposed to speak anyhow.
Àkọ́kọ́ rẹ̀ ni wípé kí o má bàa dẹ́ṣẹ̀ sí Ọlọ́run àti sí ènìyàn.
The first one is that so that you will not sin against God and men.
Kí o má bàa dẹ́ṣẹ̀ sí Ọlọ́run àti sí ènìyàn.
So that you will not sin against God and men.
Kí o má bàa dẹ́ṣẹ̀ sí Ọlọ́run àti sí ènìyàn.
So that you will not sin against God and men.
Ah, o dẹ́ṣẹ̀.
You sin.
Nígbà tó bá wo ọmọlàkejì báyìí, tó sọ fún pé ṣé wọ ìdí ẹ̀ lè ṣoríire báyìí, O ti dẹ́ṣẹ̀ náà.
When you look at your fellow human and say, "Oh, can you make it in life again?" You have committed sin.
Nítorí pé o ti bu ògo Ọlọ́run alààyè kù nínú ẹni yẹn.
Because you have ridiculed the glory of God upon that life.
O ti bu ògo Ọlọ́run alààyè kù nínú ayé ẹni yẹn.
You have ridiculed the glory of God upon such life.
So nípa sísọ ọ̀rọ̀, o lè di ẹlẹ́ṣẹ̀.
By what we say, you can become a sinner.
Nípa sísọ ọ̀rọ̀, irọ́ máa wà nínú ọ̀rọ̀ ẹnu rẹ.
By your speech, you become a liar.
Nípa sísọ ọ̀rọ̀, wàá máa ba nǹkan jẹ́.
By your speech, you destroy things.
Kí o má bàa dẹ́ṣẹ̀ sí ènìyàn.
So that you cannot you offend with people and even God.
Àti sí Ọlọ́run ni o. Ìdí ẹ̀lẹ́mí Ọlọ́run ṣe ń tàn wá lónìí.
That is why the Spirit of God is telling you.
Nítorí pé ọ̀rọ̀ ẹnu rẹ, ó ní agbára púpọ̀.
Because by the word of your mouth, it is very powerful.
Màá sọ eléyìí fún ọ lónìí.
I will tell you today,
Ẹ̀ṣẹ̀ tẹ́lòmíì ṣẹ̀
people's offense and it's having the consequences is due to the one against the Holy Spirit.
tó ń jìyà rẹ̀ lónìí, èyí tó ṣẹ̀ sí Ẹ̀mí Mímọ́ ni. Èyí tó ṣẹ̀ sí ènìyàn tó kọ̀ láti dáríjì ọ ni.
The one that they fail to grant you forgiveness.
Ẹlòmíì ó lè ṣẹ̀ tí ò ní dáríjì ọ.
You could offend someone and fail to forgive you.
Nítorí pé ńgbà tí Ọlọ́run dá ènìyàn, ó sọ pé gbogbo ìrònú rẹ̀ ibi ni.
Because when God created me, He said the thought is full of evil.
Jò ńgbà tó wá lọ ṣe ẹni tí ìrònú rẹ̀ kún fún ibi,
When you now offend someone whose thought is full of evil, what do you think will happen?
kí ló rò pé ó máa ṣẹlẹ̀? Ẹ̀mí Ọlọ́run tọ̀ wá lónìí wípé ọ̀rọ̀ tó ń sọ yẹn, agbára ń bẹ nínú rẹ̀, ipa ń bẹ nínú rẹ̀, àṣẹ ń bẹ nínú rẹ̀, Okun ń bẹ nínú rẹ̀.
The word of God is telling you today, that which you are saying, there is power in it. There is strength in it. There is command in it. There is strength in it.
Ọlọ́run alààyè tọ̀ wá.
The word of God is coming to you.
Ìdí kejì tó fi gbọ́dọ̀ máa sọ̀rọ̀ anyhow.
The second reason why you must not talk anyhow.
Ẹlòmíín wà tí ò ní sọ̀rọ̀ o.
Some people will not talk.
Kò ní fẹnu rẹ̀ sọ̀rọ̀.
They will not just talk.
Ṣùgbọ́n ó ń fara sọ̀rọ̀.
But he's speaking with the body, talking with the body language, talking with the behavior, talking with his lifestyle.
Ó ń fi ìwà rẹ̀ sọ̀rọ̀. Ó ń fi ìṣe rẹ̀ sọ̀rọ̀. Ó ń fi ìgbé ayé rẹ̀ sọ̀rọ̀. Nígbà mìíràn, kò má rò pé èyí tó ń jáde lẹ́nu rẹ̀ nìkan ló ní ipa.
Don't just think it is whatever you say that is word.
Ìwọ ìgbà míì ẹlòmíín sọ̀rọ̀.
Some people are talking with the body, talking with the attitude, talking with the lifestyle.
Àbí ó ń fi àgọ́ ara rẹ̀ sọ̀rọ̀. Ó ń fi ìwà rẹ̀ sọ̀rọ̀. Ó ń fi ìgbé ayé rẹ̀ sọ̀rọ̀. Hallelujah.
Hallelujah.
Ṣùgbọ́n gbogbo ohun tó ń ṣe yẹn, síbẹ̀, látara rẹ̀, O lè ti pasẹ̀ rẹ̀ ṣẹ̀ sí ènìyàn.
But whatever you are doing, still, From it, you could offend humans and also offend God.
O sì lè ti pasẹ̀ rẹ̀ ṣẹ̀ sí Ọlọ́run. Ìdí kejì tó gbọ́dọ̀ kíyèsára nìyí.
That is why you must be careful.
Kí a má bàa bọ́ sínú ìdààmú.
So that you will not find yourself in the tribulation.
Kí a má bàa bọ́ sínú ìdánwò.
So that you not find yourself in tribulation.
Wo arákùnrin ará Amaleki
Listen, look at that man, Malachi person
tó pàdé Dáfídì lẹ́yìn ìgbà tó pa Sọ́ọ̀lù tán.
that met David. And after killing the Saul,
Tó bá mọ̀ pé Dáfídì máa pa òun ni,
if he knew he would be killed by David, he wouldn't have told him.
mo mọ̀ pé kò ní sọ fún rárá. Ṣùgbọ́n ó ti rò wípé tó bá sọ fún Dáfídì wípé òun lòún pa Sọ́ọ̀lù, ah, ó máa fún òun ní ẹ̀bùn ńlá.
But he thought by telling David that he killed Saul, it will give him an edge and a gift.
Bẹ́ẹ̀ ni ìwọ náà ti fẹ́ ní o ti fòfófó ba tara ẹ jẹ́.
So you have killed yourself with a rumor mongering.
Àwọn nǹkan tó yẹ kó fi ṣe mọ̀sínú mọ̀síkùn tó ti sọ jáde,
Things you are supposed to keep to yourself, but you say out.
ó ti di ogun sínú ayé rẹ.
It has brought a warfare into your life.
Wò ó dáadáa nígbà tá a bí Jésù.
Listen, when Jesus was giving birth to, so many promises were said about Jesus.
Àwọn ìlérí oríṣiríṣi la sọ nípa Jésù. Bíbélì sọ pé Màríà mọ̀ nípa rẹ̀.
But Bible says Maria knew about it.
Ṣùgbọ́n ó sọ pé ó pa á mọ́ ní ọkàn rẹ̀.
But she kept it to herself.
Àwọn ọmọ tó gún jà yẹn,
The people, that children that is suffering from warfare, the one that is here to see a life partner, the one that is having problems with the occupation, the one that you have said about it is causing the problem.
ọmọ tí ò tí ọmọ tí ò tí rọ́kọ yẹn, ọmọ tó rí ìdààmú lórí iṣẹ́ yẹn, èyí tẹ́yìn náà sọ nípa rẹ̀ ló ń jà lógun. A ní Ẹ rọra ṣọmọ mi o.
Oh, this is really my child. Oh, Oh, that is the glorious child.
Ọmọ ológo family wa ni. Ah, ó sharp gan.
Oh, he's very sharp.
Ó brilliant gan.
He's very brilliant.
Ah, intellectualism ni.
Oh, he's an intellectual one.
Ah, ó gbọ́n gan bó ṣe wà yẹn.
Oh, he's so wise.
Ó brilliant gan.
Oh, he's very brilliant.
Ah, ó smart gan.
He's very smart.
Ah, wọ́n á máa wọ̀ ọkọ́ ọmọ tiẹ̀ máa smart.
They will be, will they look at your child to go scot free like that?
Nígbà tó ọmọ tí wọn ò jí pépé, wọ́n wá máa wọ̀ ọkọ́ ọmọ tiẹ̀ máa smart.
When their house is not like that, will they look at your own smart child?
Àti inú iná tó sọ fún yín pé ọmọ ológo ni.
Oh, they know that, oh, he's a glorious child from the womb.
Àti inú iná tó sọ fún pé òun ló máa gbógo ìdílé wa ga.
They know he will be the one to bring glory to the house.
Tó bá rọ́kọ mi bó ṣe ń tọ́jú mi.
If you look at my husband, the way he treats me.
Ah, grandma, ẹ bá mi dúpẹ́.
Oh, grandma, please rejoice with me.
Ah, ó ń tọ́jú mi gan.
He takes care of me.
Ah, tó bá rí bí ìyàwó mi ṣe ń tọ́jú mi.
If you look at the way my wife takes care of me.
Gbogbo owó tí mo ná, ìyàwó mi ló fún mi o.
This my wife, this my attitude, that it is my wife that sponsors Continue saying it.
Ẹyẹ ìbákà máa sọ kiri. Nípasẹ̀ ọ̀rọ̀.
By saying those things, so many people are in tribulations.
Ogunlọ́gọ̀ àwọn ènìyàn ti kó sínú ìdààmú. A ké ìgbéyàwó wọn lulẹ̀.
Their marriages has been cut short.
A da iṣẹ́ wọn rú.
Their works have been turned upside down.
Ah, Màmá Ọlátúnjí tó wà ní ṣọ́ọ̀ṣì wa yẹn.
Oh, that Mama Olatunji in our church.
Màmá Ọlátúnjí ló gbé 200 million lẹ̀.
She put down 200 million.
Orí pàṣẹ ipa ṣọ́ọ̀ṣì yẹn.
Can't you see that we finished the church?
Ṣẹ́gun Ọlátúnjí.
It is Segun Olatunji.
Òun ló fún wa ní one trailer of cement.
He supplied the one trailer of cement.
Nígbà tó wá sọ yẹn, wọ́n á máa wò wọ́.
Well, after saying it, they will not be looking at you.
Kí ìpè ẹni onígbọ̀wọ́.
So you will have a sponsor with your ministry.
Jerusalem tí mo lọ yìí.
That Jerusalem I'm going.
Ó Fẹ́mi Daniel ló fún mi five million naira.
It is Ofemi Daniel that sponsor with 5 million.
Ó ti rí ìyẹn gbà, ò ní rí mi gbà mọ́ ni.
You will not see another one again.
Nípasẹ̀ agbára ọ̀rọ̀.
By the power of the word.
Àti fi ayé ara wa sínú ìdààmú.
We have spoiled our lives in tribulation.
Ọ̀rọ̀ Olúwa ní kí n sọ fún ọ lónìí
The word of God asked me to tell you today that So that you not be in tribulation.
wípé o kí o má bàa bọ́ sínú ìdààmú. Ṣọ́ ọ̀rọ̀ ẹnu rẹ.
Be careful of what you say.
Ìkẹta bẹ̀ ni pé kí a má bàa dá ọ lẹ́jọ́.
The last one. We told that you not be judged.
Ogunlọ́gọ̀ ènìyàn ti gba ìdájọ́.
People have someone subject yourself under tribulations by the power of the word.
Nípasẹ̀ agbára ọ̀rọ̀. Mo wà nínú ìwé Matthew.
I'm in the book of Matthew.
Ìwé Matthew.
Matthew, the book of Matthew, chapter 12.
Ìwé Matthew. Orí 12. Ìwé Matthew.
The book of Matthew, chapter 12.
Orí 12. Ni mo wà.
I am there.
Ẹsẹ̀ 37.
Verse 37.
Ẹ̀hẹ̀, ìwé Matthew orí 12.
Matthew chapter 12,
Ẹsẹ̀ 37.
verse 37.
Òun ni mo wà o.
I'm there.
Ẹ̀hẹ̀, tó o bá ti wà níbẹ̀.
If you are there, for by thy words thou shalt be justified, and by thy words thou shalt be condemned.
Nítorí nípa ọ̀rọ̀ rẹ ni a ó fi dá ọ láre. Àti nípa ọ̀rọ̀ rẹ ni a ó fi dá ọ lẹ́bi. Ṣẹ́gun, ìyẹn ni pé nípasẹ̀ ọ̀rọ̀ ènìyàn èèyàn yóò gba ìdáláre.
It means by the words of men they shall be judged, justified, and by the words they shall be condemned.
Nípa ọ̀rọ̀ rẹ a ó dá ọ lẹ́bi. Èèyàn kan ló sọ wípé ah, níwọ̀n ẹ̀ tí ń bá débẹ̀ yẹn, ah, ilẹ̀ á rọ́.
Someone said, ah, when I get there, oh, things will go far on getting there, and we do not commit commit trouble there.
Nígbà tó débẹ̀, kò fa wàhálà nígbà tó débẹ̀ o. Kò tiẹ̀ ní intention pé ó fẹ́ fa wàhálà.
And you don't have the intention to.
Nígbà tó débẹ̀ tó ilẹ̀ bẹ̀rẹ̀ sí ní rọ́.
But on getting there, And it all started.
Nítorí pé wọ́n ló sọ nípa ara rẹ wípé ilẹ̀ máa rọ́ tó bá débẹ̀.
Because you said it about yourself, that it will be so when you get there.
Hallelujah.
Hallelujah.
Ẹ̀mí Ọlọ́run rán wa sí ọ lónìí.
The word of God send us to you today.
Mommy, daddy.
Mommy and daddy, be careful of what you say.
Ẹ ṣọ́ ọ̀rọ̀ ẹnu yín o. Agbára wà nínú ọ̀rọ̀ tẹ́ sọ jáde.
There is power in it.
Okun wà nínú ọ̀rọ̀ tẹ́ sọ jáde.
There is strength in it.
Àṣẹ wà nínú ọ̀rọ̀ tẹ́ sọ jáde.
There is command in it.
Ìmọ̀ wà nínú ọ̀rọ̀ tẹ́ sọ jáde.
There is wisdom in it.
Ẹni tó dojú ogun tó sọ pé, "Ah, ayé mi ti bàjẹ́ o."
The one at the battlefront who says, "Oh, my life is destroyed."
Ah, nígbà ló ti fẹ́ ṣe báyìí?
Oh, why will you do it then?
Nígbà ìwọ tó o ní àṣẹ lórí ara rẹ.
You that have command over your life,
Tó yẹ pé omi, ẹ̀jẹ̀ àti ẹran ara ló ń ṣàkóso ayé rẹ.
you have water, blood, and body running over your life.
Tí àṣẹ Olúwa sì ti dàpọ̀ mọ́.
And the power of God has been melted with it.
Tó o sọ wípé ayé rẹ ti bàjẹ́.
And you said, "Your life is destroyed."
Ta ló wá fẹ́ tún ṣe?
So who will change it?
Gbanigbani Jésù gbanilà, gbanigbani Jésù jàre gbà mí. Ẹni tó tó ní ìgbà ló yẹ ká fọ̀rọ̀ lọ. Gbanigbani Jésù jàre gbà mí o. Hallelujah.
Hallelujah.
Ìyẹn ni wípé nígbà tí wọ́n fúnra rẹ ti fẹnu ara rẹ sùn nǹkan tí ò dá nípa ara rẹ.
It means when you have spoken evil of yourself, who will now speak good of yourself?
Ta ló wá fẹ́ sọ rere nípa rẹ báyìí? Ẹ ta ló fẹ́ sọ rere nípa rẹ?
Who will speak good of yourself?
Ẹ ta ẹ lẹ́nu àṣọ pé oore díẹ̀ ni mo fẹ́ ṣe o.
Oh, I wanted to do you good.
Mo fẹ́ dá sọ̀rọ̀ yẹn ni o.
I wanted to settle things.
Ẹ o fẹ́ dá sọ̀rọ̀ yẹn lóòótọ́.
You wanted to settle it.
Oore ló ṣe lóòótọ́.
You wanted to do it.
Ṣùgbọ́n oore ló fẹ́ ṣe jáde.
But by doing so, that which you have in your heart, it is full of evil.
Ṣùgbọ́n nǹkan tó o ní lọ́kàn, ibi ló wà ńbẹ̀. Kò dẹ̀ sí ni ohun tó bá ti wà lọ́kàn rẹ lọ̀rọ̀ ẹnu rẹ máa gbé jáde.
Out of the abundance of the heart speaketh the mouth.
Hallelujah.
Hallelujah.
Ọ̀nà méjì péré tí a fi lè kíyèsí ọ̀rọ̀ ẹnu wa.
Just two ways that will be careful of our words.
Ọ̀rọ̀ méjì péré tí a fi lè kíyèsí ọ̀rọ̀ ẹnu wa.
Just two ways to be careful of our spoken words is what I want to tell you now.
Òun ni mo fẹ́ mú jáde yìí o. Àkọ́kọ́ ọbẹ̀, òun ni kíka ọ̀rọ̀ Ọlọ́run.
The first one, by reading the word of God.
Ìwé mímọ́ kéde rẹ̀ pé ọ̀rọ̀ rẹ ni mo pamọ́ ní àyà mi kí èmi kí ó má bàa ṣẹ̀ sí ọ.
The Bible says, "Your word I've kept in my mind so that I will not sin against you."
So nípasẹ̀ ọ̀rọ̀ ẹnu, nípasẹ̀ kíka ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run á máa tún àwọn ojúlówó pọ́nbélé ọ̀rọ̀ tó ń tẹnu wa jáde ṣe.
By reading the word of God, it will refine the word spoken of my mouth.
Ẹ jẹ́ ká lọ sínú ìwé Matthew orí 12, verse 33.
Let us go to the book of Matthew chapter 12, verse 33.
Ẹ jẹ́ ká ka nǹkan tó wà níbẹ̀.
Let us read what is there.
Ó ní sọ igi di rere,
Say, "Make the tree good, its fruits will be good.
èso rẹ̀ á sì di rere. Tàbí sọ igi di búburú, èso rẹ̀ á sì di búburú.
Or else make the tree corrupt, its fruits corrupt.
Nítorí pé nípasẹ̀ èso ni a ó fi mọ igi.
For the tree is known by his fruits.
Nítorí pé nípasẹ̀ èso la fi mọ igi.
For the tree is known by its fruit.
Hallelujah.
Hallelujah.
Èso tá à ń sọ̀rọ̀ rẹ̀ yẹn, igi tá à ń sọ̀rọ̀ rẹ̀, ọkàn wa ni o.
This fruit we are talking about, that tree we're talking about, is our heart.
Tó o bá sọ di rere nípasẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run, yóò di rere.
If you make it good by the word of God, it will be good.
Tó o bá dẹ̀ sọ di búburú, yóò di búburú.
And if you make it a corrupt one, it will be corrupt.
Tó máa sọ fún ọ ní pé ibi administration tó ń lọ yẹn, ah, wọ́n máa pẹ́ dànù o.
If you are told that that administration you're going, you'll be killed there.
Má dé church yẹn o.
Don't get there.
Àwọn ń ṣògùn bẹ́ẹ̀ o.
Oh, they are full of charms.
Ah, wọ́n máa ta ẹ́ lọ́fà o.
Oh, you be fired.
O ti gbàgbé ọ̀rọ̀ Ọlọ́run tó sọ wípé òun yóò pa á mọ́ ní àlàáfíà pípé ọkàn ẹni tó sinmi lé nítorí tí ó gbẹ́kẹ̀lé.
Have you forgotten the word of God that says He will keep in perfect peace the mind of who rested in him because he believed in him.
Ibo lẹ fẹ́ agbára ọ̀rọ̀ yẹn sí?
Where is the power of the word?
Wọ́n máa sọ fún ẹ pé ibi tó ń lọ yẹn, ìjákulẹ̀ ló máa bá níbẹ̀.
That where we going, There will be disappointment there.
Ìwọ ò rántí pé ọ̀rọ̀ Ọlọ́run sọ nípa àṣeyọrí?
Have we forgotten about the word of God on success?
Ó ti gbàgbé pé ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé ọwọ́ Zerubábélì tó bẹ̀rẹ̀ iṣẹ́ eléyìí, òun ni yóò sì parí rẹ̀.
Have we forgotten that the word of The word of Zerubbabel that started this will finish it.
Níbo ló fìyẹn sí?
Where is that?
Gbogbo tó o bá ti ní ọ̀rọ̀ nínú, a máa sọ àwọn nǹkan tí ò yẹ kó sọ sí ara rẹ.
If you do not have the word in you, so many things will be spoken to yourself.
Àwọn nǹkan tí ò yẹ kó sọ sí ìpè rẹ, wà máa sọ.
What you're not supposed to say to your call, you will say.
Àwọn nǹkan tí ò yẹ kó sọ sí ìgbéyàwó rẹ, wà máa sọ.
You will say what you're not supposed to say to your marriage.
Àwọn nǹkan tó máa mú ìṣubú bá ayé rẹ, wà máa sọ.
Same thing that will bring downfall to your life.
Àwọn nǹkan tó máa kó ìtìjú bá ọ, wà máa sọ.
Same thing that will bring shame unto you.
Àwọn nǹkan tó máa fi ẹ́ sínú ìgbèkùn ẹ̀gàn, wà máa sọ.
Same thing that will bring reproach and shame unto you.
Àwọn nǹkan tó máa fi ẹ́ sínú ìbànújẹ́ ọlọ́jọ́ pípẹ́ ló máa tẹnu rẹ jáde.
Same thing that will bring you, that will put you into sorrow. That is what we say.
Ohun àkọ́kọ́ nìyẹn o.
That is the first one.
Ka ọ̀rọ̀ Ọlọ́run dé ojú àmì.
Read the word of God very well.
Jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run kó domi àti ẹ̀jẹ̀ ara rẹ.
Let the word of God be part of you.
Wàá sì rí wípé agbára ọ̀rọ̀ tó wà lẹ́nu rẹ yóò já sí ìwúlò ògo ayé rẹ.
And you will see the power of the word in you will be impactful on you.
Ohun ìkejì tó nílò nìyí o.
The second one you need,
Báyìí ni àwọn ènìyàn rere kẹ́gbẹ́ pọ̀.
have a good peer to work with.
Àwọn ènìyàn rere ni kó o bá kẹ́gbẹ́ pọ̀.
Move with good people,
Kì í ṣe àwọn tó ń fèpè ṣeré.
not the ones who curses.
Àwọn afèpè jagun.
The ones who curses.
Àwọn ló ń bá ṣe.
They are the ones you move with.
Àwọn afèpè dànkan rú.
They are the ones who use curse to spoil things.
Bàbá mi ní Olúwa kan máa ń sọ fún mi.
My father-in-law says, to three people they have benefit from curse.
Wọ́n ní èèyàn mẹ́ta ló máa ń jèrè nínú èpè. Wálé ẹni tó ṣẹ,
The person who pronounces it, the one who listen, and the one who was cursed.
ẹni tó fetí rẹ̀ gbọ́, ẹni tá a ṣẹ fún. Àwọn mẹ́ta.
The three people that benefit from curse, whether you benefit or not, just for you to hear it, you are a partaker of the curse.
tó máa ń jèrè nínú èpè nìyẹn o. Bóyá kàn ẹ́ bí ó kàn ẹ́, wípé kàn tí ẹ fetí ẹ gbẹ lásán, ó sink sí ẹ lára. Ẹni tó sọ náà, ó jèrè díẹ̀ bẹ́ẹ̀.
The person who pronounced the curse and the curse too will benefit from it.
Ẹni tá a sọ fún, òun náà jèrè níbẹ̀. Ìwé Jóòbù.
The book of Job, The book of Job,
Mo lọ ní ìwé Jóòbù. Ẹ̀hẹ́, ìwé Jóòbù mo wà.
I'm in the book of Job.
Ẹ̀hẹ́, mo fẹ́ kó kájọ ka ibẹ̀.
I want us to read there.
Ìwé Jóòbù, orí 40.
The book of Job, Chapter 40.
Job chapter 40. Ìwé Job orí 40.
Book of Job chapter 40.
Ẹ̀hẹ́n. Jẹ́ kájọ rìnrìn àjò lọ́bẹ̀ o.
Let us journey there.
Orí 40, ẹsẹ̀ 2 sí 6.
Chapter
Ìwé Job, Job 15. Job 15. Let's open the book of Job chapter 15.
Job chapter 15.
Ẹ̀hẹ́n. Job 15. Ìwọ tó bá ti wà mẹ́tò, darapọ̀ mọ́ wa bá ti ń ṣí yẹn.
If you are there, please join us as we journey there.
Job chapter 15 verse 2.
Ìwé Job orí 15 ẹsẹ̀ 2.
Ọlọ́gbọ́n a máa sọ̀rọ̀ ìmọ̀ asán,
Should a wise utter vain knowledge
tí ó sì máa fi afẹ́fẹ́ ìlà oòrùn kún ara rẹ̀ nínú?
and fill his belly with the east wind?
Òun lè máa fi àròyé sọ̀rọ̀ tí kò ní èrè,
Should he reason with unprofitable talk
tàbí pẹ̀lú ọ̀rọ̀ nínú èyí tí kò lè fi ṣe rere?
or with speeches wherewith he can do no good?
Hallelujah.
Hallelujah.
Ṣé o rí nǹkan tí ọ̀rọ̀ Ọlọ́run sọ?
Listen to what the word of God said.
So inú èyí tí kò fi lè ṣe rere ló máa máa sọ.
He will talk in that one which will not bring any goodness to him.
Ọ̀rẹ́ mi, gbogbo àwọn tó ń bá kẹ́gbẹ́ pọ̀, ọ̀rọ̀ Ọlọ́run sọ pé tí wọn ò bá ti jẹ́ ìpéjọpọ̀ rere,
Those you are following, the word of God said, if it is not the combination of good people, Do not go there.
yẹra níbẹ̀. Yẹra níbẹ̀.
Do not go there.
Nítorí pé ẹgbẹ́ búburú ba ìwà rere jẹ́.
Because bad association spoils the useful habit.
Ìdí tí Dáníẹ́lì, Mẹ́ṣákì, Ṣédrákì àti Àbẹ́nígò lè fi dúró níwájú ọba,
That is why Daniel, Meshach, Shadrach, and Abednego could stand before God.
tí wọ́n fi sàn ní ìlọ́po 10 ju àwọn ẹlẹgbẹ́ wọn lọ.
And they were better times 10 compared to their mates.
Òun ni wípé nítorí pé wọ́n jẹ́ ẹgbẹ́ rere.
Because they have good people, they have good people to follow.
Gbogbo àwọn tó ń tẹ̀lé káàkiri, tí wọ́n ń sọ̀rọ̀ òdì sínú ayé rẹ, gbogbo àwọn tó ń tẹ̀lé káàkiri, tẹ́ pé ìmọ̀ búburú ni wọ́n ń fún ọ.
Those that you are following, and they are impacting you negatively. Those you are following, they are giving you wrong advice.
Gbogbo àwọn tó ń tẹ̀lé káàkiri, tó yẹ pé gbogbo nǹkan tí kò lè jèrè ayé rẹ náà fi fún ọ.
Those you are following, they are giving you what will not profit your life.
Ọ̀rọ̀ ayé tí wọn ò wọ̀, ṣùgbọ́n èyí tó máa jẹ́ káyé rẹ wọ́n náà fi fún ọ.
They are perfect, but they are making your life imperfect.
O tètè yẹra níbẹ̀.
Why don't you leave them alone?
Àwọn tó ń bá ṣe, tó yẹ pé ńgbà tí gbogbo tó máa sọ pé ẹ jẹ́ ká yanjú ẹ, ẹ jẹ́ ká yanjú ẹ, ẹ jẹ́ ká yanjú ẹ, àwọn ibi tó yẹ kán sọ pé ẹ jẹ́ ká parí ẹ, ẹ jẹ́ ká parí ẹ, kí ló ṣẹlẹ̀?
Those you are following,
Ìwọ náà, ọ̀rẹ́ mi, gbọ́, ìwọ náà wo bí, jẹ́ ká parí ẹ, jẹ́ ká yanjú ẹ.
Those that are supposed to settle things with you, instead of doing so,
Kàkà kan ṣe yẹn, ẹ ẹ ẹ ah ìjà yẹn ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o.
Oh, we just started, oh.
Lọ sọ fáríkẹ́ pé ìjà yẹn ṣẹ̀ bẹ̀rẹ̀.
Tell Arike that we will start, we continue fighting.
Lọ sọ fún alàgbà Ṣẹ́gun pé mo sọ pé ìjà yẹn ṣẹ̀ bẹ̀rẹ̀.
Tell Alàgbà Ṣẹ́gun that we will continue fighting.
Yẹra, wọn ò lè ṣe rere sáyé rẹ.
They cannot make your life good.
Nítorí pé ọ̀rọ̀ ẹnu wọn ó kún fún agbára.
Because the word of their mouth is filled with power.
Bí ó sì ti ń kún fún agbára yẹn, a máa ṣiṣẹ́ ìjàmbá sínú ayé rẹ o.
And it's filled with power. It causes destruction in life.
Mo padà sínú ìwé Àìsáyà.
I go back to the book of Isaiah.
Ìwé Àìsáyà ni mo padà sí o.
I go back to the book of Isaiah, where the topic today was chosen, chapter 40, verse 1 to 2.
Níbi tí a ti mú àkọ́rí tòní. Orí 40, ẹsẹ̀ 1 sí 2. Ó wá kéde rẹ̀ pé, ẹ tú ènìyàn mi nínú.
And he proclaimed, "Comfort ye, comfort ye my people, Say the Lord.
Ẹ tù wọ́n nínú, Ni Ọlọ́run yín wí. Ẹ sọ̀rọ̀ ìtùnú fún Jerúsálẹ́mù.
Speak ye comfortably to Jerusalem and cry unto her that her warfare is accomplished, that iniquity is pardoned, for she has received
Ẹ sì ké sí pé ogun jíjà rẹ̀ tán, pé adarí àìṣedéédé rẹ̀ jì nítorí pé ó ti gbà nígbà méjì látọ̀dọ̀ Olúwa wá
the hand from the Lord her sins, for all her sins.
fún ẹ̀ṣẹ̀ rẹ̀ gbogbo. Ará nínú Olúwa, ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé, ọ̀rọ̀ ìtùnú ni kò sọ o.
Brethren in the Lord, the word of God said, Speak the word of comfort.
Àwọn Jerusalem wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀.
You have Jerusalem among around you.
Àwọn Jerusalem oríṣiríṣi, wọ́n wà ní ìtòsí rẹ̀, tí wọ́n ń la nǹkan kọjá, tí wọ́n ní àdójúkọ, tí wọ́n ń fèsì oríṣiríṣi.
You have Jerusalem around you. They are passing through a lot. They are passing through a lot. They are facing a lot of things.
Ibi tó yẹ kó ti sọ̀rọ̀ ìtùnú jáde, ọ̀rọ̀ kùngbákùngbé ló tún jáde lẹ́nu rẹ̀.
We are supposed to comfort them. You are saying the opposite.
Ọ̀rọ̀ tó bá máa fọ́ kó fọ́.
Oh, if it will destroy, it should destroy.
Ọ̀rọ̀ tó bá máa dàrú kó dàrú.
If it will destroy, it should destroy.
Ọ̀rọ̀ tó bá máa ṣubú kó ṣubú.
If it will be pulled down, it should pull.
Ibi tó yẹ kó ti sọ̀rọ̀ akọni nínú ìjọ,
Where you are supposed to speak boldly,
ọ̀rọ̀ màdàrú ló tẹnu rẹ̀ jáde.
you are speaking the otherwise.
Ìgbéyàwó àwọn ẹni ẹlẹ́ni tó tú yẹn, ọ̀rọ̀ tó sọ níbẹ̀ níjọ́sí ni ò jẹ́ kó kí ọ̀rọ̀ bẹ̀ yanjú bọ̀rọ̀.
That marriage that is it is what is said that is destroying it.
Ìpè alàgbà yẹn tí ò dúró yẹn,
That call that is not established.
ọ̀rọ̀ tó sọ níjọ́sí Ló jẹ́ kó rí bẹ́ẹ̀.
It is what is said that is giving that result.
Ọ̀rọ̀ Ọlọ́run rán wa sí ọ lónìí wípé ọ̀rọ̀ ìtùnú ni kó sọ jáde.
The word of God is telling you today. You should say that is which is comforting them.
Nítorí pé gbogbo ọ̀rọ̀ tí à ń sọ jáde, agbára ń bẹ nínú rẹ̀, Ipa ń bẹ nínú rẹ̀, okun ń bẹ nínú rẹ̀, Ojú rere Ọlọ́run ń bẹ nínú rẹ̀.
Because everything we say, there is power in it. There is strength in it. There is strength in it. There is favor of God in Once you say it, So shall it be.
Bí o bá sì ti sọ ọ́, bẹ́ẹ̀ náà ni yóò ṣe rí. Kí Olúwa kó fọlá fún ọ̀rọ̀ rẹ̀ fún ìgbélékè ẹ̀mí wa.
May the Lord honor his word for the upliftment of our soul.
Ẹ jẹ́ ká gbàdúrà.
Let us pray.
Olúwa, tún ẹnu mi ṣe.
Olúwa, tún ẹnu mi ṣe.
Adániwáyé, tún ayé mi ṣe.
Adániwáyé, tún ayé mi ṣe.
Wó mi palẹ̀ kó o tún mi mọ́.
Wó mi palẹ̀ kó tún mi mọ́.
Run ayé mi lọ́wọ́. Àdúrà ìdá. Orúkọ Jésù, orúkọ Jésù.
Ọlọ́run alágbára, Ọlọ́run,
Ẹ̀mí mímọ́, adániwáyé, tún ayé mi ṣe. Tún ẹnu mi ṣe bí tí mo ti sọ̀rọ̀ òdì sáyé ara mi. Lórúkọ Jésù, ẹ̀mí mímọ́, tún ayé mi ṣe. Bàbá, tún ayé mi ṣe. Ẹ̀mí mímọ́, tún ayé mi ṣe. Olùgbàlà, tún ayé mi ṣe. Ipá tó borí ipá, tún ayé mi ṣe. Tún ẹnu mi ṣe. Ẹ̀mí mímọ́, tún ayé mi ṣe. Tún ẹnu mi ṣe. Adániwáyé, tún ayé mi ṣe. Ẹ̀mí mímọ́, tún ẹnu mi ṣe. Ẹ̀mí mímọ́, tún ayé mi ṣe. Tún ẹ̀mí ṣe. Ibi tí mo ti sọ̀rọ̀ ìdádúró sáyé mi, ibi tí ọ̀rọ̀ ẹnu mi ti dè mí ní ìgbèkùn, ibi tí ọ̀rọ̀ ẹnu mi ti dá mi dúró, lórúkọ Jésù, ẹ̀mí mímọ́, tún ayé mi ṣe. Jésù Olúwa wa.
Àmín.
Ẹ jẹ́ ká gbàdúrà lẹ́ẹ̀kan sí. Olúwa, ibi tí ọ̀rọ̀ ẹnu mi ti di àjàgà wíwo lù mí, Olúwa, fi àánú gbé àjàgà náà kúrò lónìí. Àdúrà.
Orúkọ Jésù, orúkọ
Orúkọ Jésù, Ọlọ́run gbogbo àgbáyé, ibi tí ọ̀rọ̀ ẹnu mi tó ti di àjàgà wíwo lù mí, ẹ̀mí mọ́, tún ayé mi ṣe. Adániwáyé, tún ayé mi ṣe. Ẹ̀mí mọ́, tún ayé mi ṣe lórúkọ Jésù. Olúwa, tún ayé, Olúwa, gba àjàgà náà kúrò láyé mi. Adániwáyé, gba àjàgà náà kúrò láyé mi. Ẹ̀mí mọ́, gba àjàgà náà kúrò láyé mi. Àjíǹde, gba àjàgà náà kúrò láyé mi. Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká gbàdúrà ní ọjọ́ tí owó kò ní lọ́lá mọ́, tí aṣọ kò ní níyì. Ọ̀rọ̀ má jẹ́ kó jẹ́ níbi gbèmí ní ọjọ́ náà. Àdúrà.
Orúkọ Jésù, orúkọ Ọlọ́run alágbára, ó dọwọ́ rẹ.
Orúkọ Jésù, ẹ̀mí mímọ́, adániwáyé, A ti sọ̀rọ̀ náà jáde.
Ọ̀rọ̀ rẹ má jẹ́ ó jẹ́rìí Má jẹ́ ó
Ọ̀rọ̀ má jẹ́ ó jẹ́rìí gbèmí. Ní ọjọ́ tí owó kò ní lọ́lá mọ́, tí aṣọ kò ní níyì, má jẹ́ jẹ́rìí gbèmí lọ́jọ́ ìdájọ́.
Ọ̀rọ̀ rẹ má
Jésù Olúwa wa.
Àmín.
Dèmíládé, Dèmíládé, adé tí ó dára jùlọ. Gbà tí iṣẹ́ yé bá parí nínú ayé ó ṣe yé, bàbá mímọ́, Dèmíládé ògo. Ní orúkọ Jésù.
Àmín.
Ní orúkọ Jésù.
Àmín.
Ní àṣẹ ńlá ti Jésù.
Àmín.
Ọlọ́run á gbé yín ga, afọpẹ́ fún yín, àfihàn fún yín, nítorí pé ẹ̀yin ni Ọlọ́run láti ayérayé di ayérayé. Ẹ̀yin náà lẹ sì máa jẹ́ Ọlọ́run. Lẹ́yìn rẹ̀, lẹ́yìn rẹ̀, lẹ́yìn rẹ̀, Ọlọ́run, ìwọ ló kù. Olúwa, gba ọpẹ́ wa.
Àmín.
Olúwa, gba àyìn wa.
Àmín.
Ọba àwọn ọba, gba ọpẹ́ wa.
Àmín.
Olúwa, gba àyìn wa.
Àmín.
Lórí ètò tòní, ẹ ti fi yé wa wípé ọ̀rọ̀ ẹnu wa gbé agbára dání. Ah, ẹni tó sọ pé òun ṣorí burúkú o, ẹni tó sọ pé òun ayé òun ti bàjẹ́ o, ẹni tó sọ pé kíní ò lè possible mọ́, ìyẹn kan sọ pé ọ̀rọ̀ yẹn ò tiẹ̀ lè níyanjú mọ́, nítorí pé òun ó fẹnu ara ẹ̀ sọ. Olúwa, tún ahọ́n wa ṣe.
Àmín, Jésù.
Adániwáyé, tún ẹnu wa ṣe.
Àmín.
Gbogbo ọ̀rọ̀ tó wà lẹ́nu wa tó ti ṣàkóbá fún ayé wa, irú ohun tó wà ní ayé wa, nítorí pé ohun yìí fagi kéde ilẹ̀ bá lónìí ìyá, lórúkọ Jésù, Olúwa, tún ohun wa ṣe.
Àmín, Jésù.
Ibi tí ọ̀rọ̀ wa ti ṣe wa ní ìjàmbá, tó ti ṣe àwọn ọmọ wa ní ìjàmbá, tó ti ṣe ìpè wa ní ìjàmbá, tó ti ṣe iṣẹ́ ìránṣẹ́ wa ní ìjàmbá, tó ti ṣe ìdílé wa ní ìjàmbá, tó ti ṣe ìgbéyàwó wa ní ìjàmbá, tó ti ṣe iṣẹ́ wa ní ìjàmbá, lórúkọ Jésù, Olúwa, ẹ fàánú gbà wá.
Àmín, Jésù.
Olúwa, ẹ fàánú gbà wá.
Àmín, Jésù.
Adániwáyé, ẹ fàánú gbà wá.
Àmín, Jésù.
Ẹ̀mí mímọ́, ẹ fàánú gbà wá.
Àmín, Jésù.
Ìwọ tó ń wò mí, lórúkọ Jésù, wàá rí àánú gbà.
Àmín, Jésù.
O ò ní ṣubú ara.
Àmín, Jésù.
Lórúkọ Jésù, o ò ní ṣubú ẹ̀mí.
Àmín, Jésù.
Májẹ̀mú ìpọ̀n ìkùnkùn àwọn ènìyàn ó bàjẹ́ lórí rẹ.
Àmín, Jésù.
Gbogbo gbèsè ara àti tẹ̀mí tó jẹ, lórúkọ Jésù, ẹ̀mí mọ́ bá ọ sán.
Àmín, Jésù.
Gbogbo ibi tó ti jẹ̀bi ikú, lórúkọ Jésù, ọba ọ̀pá bídà sọ́bídìrẹ ní mo pè, lórúkọ Jésù, kó yí àyànmọ́ náà padà lónìí.
Àmín, Jésù.
Mo ní kó yí àyànmọ́ náà padà lónìí.
Àmín, Jésù.
Mo ní kó yí àyànmọ́ náà padà lónìí.
Àmín, Jésù.
Àánú Ọlọ́run wá orí.
Àmín.
Wàá ṣe rere.
Àmín.
Wàá lu àlùyọ.
Àmín.
Gbogbo ayé ojúmọ̀ rí àánú gbà.
Àmín.
Ní orúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Hallelujah, hallelujah, hallelujah.
Hallelujah. Hallelujah. Hallelujah.
Mú mi dúró, mú mi dúró, mú mi dúró dópin. Jésù Olúwa mi, mú mi dúró dópin. Amen.
Amen.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọ̀rọ̀ rẹ̀ tó rán jáde sí wa lónìí láti inú ètò oníyìnrere sí oníwà, gẹ́gẹ́ bí Ọlọ́run ti máa ń lò wá ní gbogbo ọjọ́ Monday. Alàgbà tí wọ́n ka ọ̀rọ̀ Ọlọ́run fún wa, tí wọ́n sì jẹ́ ògbùfọ̀ lónìí, àwọn ni Reverend Apostle Ofẹ́mi Daniel, ajínrere Michael Adébọ̀wálé Adéoyè lórúkọ tèmi. Ṣẹ́gun Ọlátúnjí ló wà lẹ́yìn lọ́hùn tí ó ń bá wa wo bí gbogbo rẹ̀ ṣe dáadáa. 08165537283 ní nọ́mbà tẹ̀ ní àǹfààní Láti pè sí ní ọjọ́ Friday ọ̀sẹ̀ yìí, Alàgbà Ofẹ́mi Daniel lè máa pàdé lórí ètò ní ohun àwọn kérúbù ní orí Sweet 107.1 FM ní ọjọ́ Friday ní aago 3 ọ̀sán, aago 3. Àwọn lè máa pàdé lọ́sẹ̀ yìí. Bàbá àjọ lórí rédíò ń lọ fún iṣẹ́ ìránṣẹ́ kan tó lágbára ní ọ̀sẹ̀ yìí. Àwọn lè máa pàdé ní orí rédíò. Lórúkọ Jésù, gbogbo ayé ojúmọ̀ ṣe àṣeyọrí.
Àmín.
A ò ní ṣubú ara o.
Àmín.
A ò ní ṣubú ẹ̀mí.
Àmín.
A ó fi ayọ̀ pàdé lọ́sẹ̀ tó ń bọ̀ láṣẹ Ọlọ́run ọ̀gá ògo, lórúkọ Jésù Olùgbàlà. Shalom, shalom.